Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, ìkìlọ̀ ńlá rèé o. Wọ́n ti jáde tán fún K1 The Ultimate. Gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún K1 The Ultimate pé K1 The Ultimate, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, má lọ máa wò rò wípé bí a ò tiẹ̀ ti mọ̀ọ́yàn kan sìn kó a máa ṣe bó ṣe wù ẹ́. Ó láwọn ìwà kan tó yẹ pé tí kò yẹ kí àwọn àgbàlagbà máa wù, tí kò yẹ kí àwọn àgbàlagbà máa wù, òun ni K1 The Ultimate wù, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe pariwo síta. Gbogbo wa náà la mọ gbogbo awuyewuye tó ń lọ, ṣùgbọ́n lórí eléyìí o, eléyìí tún ní agbára. Lórí bí K1 The Ultimate ṣe ṣe àwọn àṣemáṣe kan ní pápákọ̀ òfurufú, ní airport, gbogbo wa náà láti gbọ́ bí ìròyìn náà ṣe lọ. Ṣùgbọ́n lórí bí ó ṣe ń lọ yìí, gbogbo wa náà la gbọ́ pé nítorí pé wọ́n ní K1 rọ nǹkan sínú flask bíi gold colour, òun ni wọ́n ló fà á tó dẹ̀ tú sí wọn lára, òun ló fà á tí gbogbo wàhálà yìí ṣe bẹ̀rẹ̀. Lọ́wọ́ yìí, K1 jáde lẹ́nu jẹ́ mẹ́ta, in fact ó ṣẹ̀ jáde bí àná ni tó ń lọ ṣe, wọ́n lọ ṣe ayẹyẹ kan. K1 The Ultimate jáde, bí bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní gbé flask jáde tó ń rọ omi sí nìyẹn lórí stage tó bí bàbá ń kọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé irú pálapàla wo leléyìí, kí ló dé tí bàbá yìí ṣe ń ṣe báyìí? Pé K1 The Ultimate, I respect ẹ gan, ṣùgbọ́n má lọ máa fi àgbà rẹ wọlé. Èwo ni gbogbo irú kábàkàbà tó ti ṣe, ìṣe ó ti ṣe lè kọjá náà, àti ti gbọ́, àwọn ọmọ ìlú ti move on o. Gbogbo yín náà lẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, àwọn ọmọ Yorùbá, wọ́n ní ẹ bá wa kìlọ̀ fún K1 kó má máa disgrace wa ní ìgboro. Eléyìí ní agbára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ẹ wá gbọ́ bó ṣe sọ. Wọ́n ní video of K1 refilling his famous water flask before performing at an event triggers reactions. Ṣe ń gbọ́? Lọ́wọ́ yìí, oríṣiríṣi làwọn èèyàn ti sọ nípa ọ̀rọ̀ yìí. Gbogbo àwòrán náà lẹ́ ń wò yìí níbi tí K1 The Ultimate tí wọ́n ti ń refill flask, bóyá omi ni o, bóyá ògógóró ló wà ńbẹ̀ o. Àwọn èèyàn ní pé kò yẹ kí K1 jáde kó máa wu àwọn irú ìwà báyìí, pé kò bọ̀wọ̀ fún àgbàlagbà, pàápàá jùlọ tó fi jẹ́ ọmọ Yorùbá. Má máa bà wá nínú jẹ́, má máa bà wá lórúkọ jẹ́. Nǹkan táwọn ọmọ Yorùbá ń pariwo sí rèé o, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Video of K1 refilling his famous water flask before performing at an event triggers reactions. A video of Kwam 1 with his famous water flask at an event has been trending on social media. The highlight was a clip showing the Fuji singer refilling his water flask before performing. Kwam 1's display, which has ignited reactions, follows his viral drama at the Nnamdi Azikiwe Airport in Abuja. All right, and then on to this one, a popular Fuji singer, King Wasiu Ayinde Marshall, aka Kwam 1, has caused a stir with his display at a recent event in the Yaba area of Lagos. The video shared by Goldmine showed the moment Kwam 1 slipped from his famous water flask on stage before his performance at the event. However, the highlight that has left people talking was a clip showing Kwam 1 refilling his flask on stage for all to see. Recall that Kwam 1's flask became famous after it was reported to contain alcohol, which led to drama he was caught up in at the Abuja airport. Now, unknown to many, I suffer from chronic dehydration, according to what K1 explained. I'm now quoting him. He says, and I quote, "Unknown to many, I suffer from chronic dehydration, and my doctor strongly advised that I remain constantly hydrated.
This is why I always carry a water flask with me. Contrary to the negative narrative being circulated in some quarters, the flask I carried on that particular day contained only water, not alcohol, as wrongly alleged, he said. Meanwhile, reactions as K1 refills water, and a lot of people have actually reacted onto this one. Yes, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lórí bí gbogbo ẹ̀ ṣe lọ pé K1 The Ultimate. Ok, àwa náà gbọ́ pé ẹ ní wípé ó ní ìdí tí ẹ fi ń rọ omi sí flask tẹ́ ń gbé ká pé dókítà gan ló ní pé kí ẹ máa mu omi ní gbogbo ìgbà nítorí pé omi máa ń gbẹ ní gbogbo ọ̀fun yín. Lọ́wọ́ yìí àwọn èèyàn ṣàjáde pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn wá ní pé kí ẹ wá máa fi hàn gbogbo ìlú lọ́wọ́ yìí. Ṣé ẹ fẹ́ blame K1 ni ìgbà tí ẹ dẹ̀ fẹ́ ba ayé ẹni ẹlẹ́ni jẹ́? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde pé ṣùgbọ́n bàbá K1, kò yẹ kẹ́ ẹ máa jáde kẹ́ ẹ wá máa ṣerú àwọn ìwà báyìí náà. Ẹ ti ju gbogbo ẹ lọ, ẹ ti ju gbogbo eléyìí lọ. Àwa ti gbọ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ sí yín nígbà náà lọ́hùn. Ẹ jẹ́ kí everybody move on. Oríṣiríṣi náà là ń gbọ́ lórí ilé. Reactions o, dem dey shake water inside flask. I say make I ask ni o, cause what is he shaking gangan? Ṣé na water be that? Ẹ bí bàbá K1 ṣe ń rọ omi sínú flask ẹ̀yin tẹ́ bá ti wo fídíò ẹ rí i pé wọ́n kàn shake ẹ̀, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n kan tó dà á sí. Oríṣiríṣi. Naija and foolishness na five and six o. Some fools go dey hail am like this o. Okay o, oríṣiríṣi là ń gbọ́. Naija, my country, my country, you love to keep yourself from kpain. Okay. The day wey I go see the angel wey assign me to Nigeria, e go explain wetin I do am. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sú everybody báyìí. This is what happens when you get to a level in your life when you put yourself in place where the closest people around you fear to tell you the truth. If my father behave like this, I will be ashamed and then I have a word with him respectfully. Baba, no go use water kpai yourself o. We know say na lie, but we don move on. Okay o, àwọn kan tẹ̀ ní pé bàbá, ẹ má jẹ́ kí omi, ẹ má lọ fomi para yín o. A mọ̀ pé gbogbo ẹ̀ náà irọ́ ni, ṣùgbọ́n àwa ti move on o. We don move on like this o. An elderly person behaving like a child o. K1 The Ultimate, wetin be all this one? Okay, oríṣiríṣi náà ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa. Gẹ́gẹ́ bí Adékúnlé Pópóọlá ti ṣe sọ, ó ní, "K1, you said you are a member of a Celestial Church of Christ. Also, you have been an elder in the church. Is there no way they can conduct deliverance for you? Why carrying gallon of water from one post to another? The flask is just a refill, support help. It's not only you facing dehydration. Nigeria as a whole faces such. Though we know it's a cover up, but Nigerians are so watchful. The gimmick behind it will soon come out." Èèyàn kan ló ti jáde, ọmọ Yorùbá náà lélẹ́yìí, Adékúnlé Pópóọlá ló sọ lórí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, má worry, ọjọ́ kan ọjọ́ kan àṣírí gbogbo yín máa tú. Ẹ ṣáà mọ rọra, ẹ má máa disgrace wa ní gbogbo ibi tẹ́ ẹ bá lọ. Èwo ni water flask ní gbogbo ọ̀nà? Ṣèbí ọmọ Cele lẹ pera yín, ẹ ṣe lọ bá àwọn àlùfáà yín, ẹ kàn gbàdúrà fún yín. Èwo ni ká kàn máa gbé kẹ́ẹ̀gì omi kiri, ká máa mú omi kiri gbogbo àdúgbò? Ah, ọmọ Naija, bó ṣe ń lọ rèé o. A mọ̀ pé oríṣiríṣi náà la máa gbọ́. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ lọ́dọ̀ tiwa. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Oríṣiríṣi náà ló ti ń ṣẹlẹ̀. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ wọ̀ bẹ́ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nàwọ̀ ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.